Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Odùduwà ni mí, mi ò gbọ́ o. Odùduwà ni mí. Ọ̀pọ̀lọpọ̀ yín ló bá wa nínú ẹgbẹ́ yẹn, ṣùgbọ́n ọba ti gbà á lọ́wọ́ wa. Gbàtà ti jọba láti fi gbogbo ẹ̀ lẹ́ẹ̀fún yín. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ìbà Gani Adams lọ́lọ́run fún wa. Mojúbà gbogbo àwọn ọba tó wà bí pátápátá pátápátá. Mo sì júbà Gani Adams nítorí pé bàbá Ọọ̀ni Ìrìṣà Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, òun ló rán mi wá. Wọ́n ní kí n kí gbogbo yín pátápátá. Wọ́n ní pé tẹ́ ẹ bá ti wà báyìí, ojú ò lè tì wá. A sì wá rí i pé àwọn tí wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa, wọ́n ti ń pa wọ́n lẹ́nu mọ́. Ìbà Gani Adams, Ìbà Gani Adams, Ìbà Gani Adams, ọkùnrin ni, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́. A sì dúpẹ́ pé ó ń fi ọgbọ́n ṣe é. Àbẹ̀ríbi tí Gani ti bú ọba rí, tẹ́ ẹ bá rí, ẹ sọ fún mi o. Ẹ rí i pé gbogbo àwọn ọba pátápátá la máa ń sọ̀pọ̀tì ẹ̀. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ò fàìsàn ṣe é. Ẹ jẹ́ ká máa gbàdúrà fẹ́ tó bá ti wà níwájú, nítorí ẹni tó bá dìtẹ̀ mẹ́ni tó wà níwájú, ọ̀tẹ̀ máa pa ni o. Ṣé wá rí bá a ṣe wá bí ìlẹ́yìn? Èmi ò débí rí o. Gani Adams ló gbé mi wá o. Kò dẹ̀ sí nǹkan tó ń ṣe tí kì í pè mí. Mo wá fẹ́ kí a pa ọwọ́ pọ̀ ká sọ̀pọ́tì Gani Adams, nítorí pé gbogbo wa bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ṣàṣà lọ́ba tí Gani Adams ò mọ̀ ọ́, àfi tọ́ba yẹn ò bá tí exist.
Ẹyẹ bàbí dọ̀bálẹ̀ látọ̀bà o, tó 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 kábíyèsí o. Oníkòyí tó sọ pé wọ́n ní ṣẹ̀ṣẹ̀ ẹnu, ṣẹ̀ṣẹ̀ ẹnu, ṣẹ̀ṣẹ̀ ẹnu, ṣẹ̀ṣẹ̀ ẹnu.
Thank you, Oduama. Thank you.
Ní orúkọ Oòduà, bàbá àwọn Yorùbá, láti ilé Ifẹ̀ Oyèláàgùn, Ifẹ̀ Ọ̀dáyé, Ifẹ̀ Oyèláàgùn, Ifẹ̀ Oòduà. Ìkẹ́ àti ìgẹ̀ ó wà lérí bàbá wa Oòduà. Bàbá wa Ọ̀rànyàn, mo kí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, àti Ọ̀nìrìṣà Ẹniìtàn. Mo sì kí gbogbo àwọn ládéládé. Mo kí yín o. Ẹ̀yin olúwo, ẹ̀yin apènà, ẹ̀yin ìyá, ìyá olókun, mo kí yín o.
Mo rò pé ká dáná sun wọn náà ni.
Mo ń kí Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò. Inú mi dùn, ara mi yá. Mo ń rí lénìí wípé ohun tí àwọn bàbá fi lẹ̀ ó ń rámúṣẹ. Ààrẹ, àṣetì ò sí fún ẹ. Nítorí àṣetì ò sí fọ́lọ́jọ́, àṣetì ò sí fún ẹ. Àṣejèrè ló máa ṣe, àṣeyọrí ló máa ṣe, àṣemókè ló máa ṣe, àṣe ìdùnnú, àṣe ayọ̀. Ayé ajé ó máa bá wa gbé o. Ajé ó máa bá wa gbé o. Olókun ọlọ́ṣà ló máa bí síre fún wa o. Àní pàdánù ọjọ́ èní o. Mo dúpẹ́ lọ́dọ̀ ààrẹ, ó pa nítàn wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀kẹta, ìlú Àjàṣẹ́ ló ti dìde, ló gba àwa Yorùbá lẹ̀ lọ́wọ́ ara wa. Nítorí Baṣọ̀run Gáà ara wa ni. Yorùbá ò ní darẹ̀ mọ́. A ní dára wa mọ́. A ní dára wa mọ́. Ìṣọ̀kan tí àwa Yorùbá, àsìkò náà ní pẹ̀lú àṣẹ Elédùmarè, á sì dìde. Ìran Yorùbá ló dọ̀kan lókè lóko lódò. Lẹ́ẹ̀kan sí i, àyè yìí báyìí, àyè kan ni. Àyè àwọn bàbá mi ni. Àyè Alájàṣẹ́ ni. Àwọn abónílẹ̀dúlẹ̀, àwọn ló yà wá. Àwọn ló yà wá. Wọ́n pín àwọn Yorùbá kan sápá kan, wọ́n sì pín àwọn Yorùbá kan sápá kejì. Ilẹ̀ Yorùbá ó dé Ghana kàdà báyìí. Tí a bá fẹ́ kó Yorùbá lérí ilẹ̀, a fẹ́ lè kó gbogbo ìran aláwọ̀ dúdú.
Nítorí Yorùbá ní èdè àkọ́kọ́, Yorùbá lọ̀làjú. Àṣèyíṣẹ̀mí fún ẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò. Àṣèyíṣẹ̀mí fún ẹ. Àwọn alálẹ̀ wọ́n ti fàṣẹ sí, nítorí ohun tó ń fi sílẹ̀, òun ní rámúṣẹ lórí ẹ. Mo kí bàbá mi, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ òrìṣà pàápàá fúnra rẹ̀. Inú ẹ̀mí ni Ààrẹ Ọ̀nà Kakanfò má fòyà, àti inú ẹ̀mí ló ti jáde. Inú ẹ̀mí ló ti jáde. Ọ̀rọ̀ ń gbé mi ni. Nítorí ohun tí àwọn bàbá filẹ̀ ló rámúṣẹ. Àṣetì ò sì sí fún ẹ. Ó ṣe é pẹ́. Gbogbo àwọn Yorùbá wọ́n gbóhùn ẹ, wọ́n sì tẹ̀lé ẹ lẹ́yìn. Ire o, ire o, ire o, ó dáa fún ẹ.
Mo ṣe ìbà kọ́dá, wọ́n ṣe bá ṣẹ̀dá ọlọ́jọ́ èní. Ìwọ ló mọ wá, ìwọ ló mọ wá, ìwọ ló mọ ọ̀kan tá a fẹ́ dà lọ́la tó jẹ́ ẹ̀kọ́ ayọ̀. Wọ́n á ṣe bá ilé rẹ̀ o. Ààrẹ Ọ̀nà Kakanfò, I'm sorry first. Gbogbo ládéládé tó wà níbí, mo ṣe bá yín báyìí. Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n á ṣe ìbà wọn náà fúnra rẹ̀. Gbogbo ẹ̀yin ìyá mi, torí obìnrin ló bí èmi, mo ṣe bá yín. Gbogbo ẹ̀yin ọkùnrin tó wà bí náà, mo tó wá ṣe bá yín. Torí àdáṣe níwọ̀n ni ìbà kan wọ ọmọ ènìyàn. Gbogbo ẹ̀yin awo tó wà níbí, wọ́n á ṣe bá yín pátápátá. Awo tí mo mọ̀ ní mo ṣe o.
Awo tí mo mọ̀ ní mo ṣe. Awo tí mo mọ̀ ní mo ṣe. Awo tí mo mọ̀ ní mo ṣe. Àwọn tí mo mọ̀ ní mo ṣe.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé ọ̀dọ̀ àwọn aláwo ni mo ti bẹ̀rẹ̀. Wọ́n á ṣe ìbà àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Nǹkan tí mo ṣe kọ́kọ́ ṣe ìbà àwọn aláwo ni pé àwọn ọmọ Yorùbá, ẹ̀sìn ẹlẹ́sìn la gbé karí. Ní ìgbà wáṣẹ̀, ọmọ Yorùbá ò kàn jẹ́ Jamiu rí, ikú ò jẹ́ Jòsáyà rí. Ògúnbíyì, Ọya Sọmí, Ọya Ìgbèmí, Ọ̀ṣun Yẹmí, and so on. Orúkọ tá à ń jẹ́, ọdún tí kọ́kọ́ lọ sí títí mi ni. Gbogbo yín pátá tó wà níbí, mo ṣèbà gbogbo yín. Ààrẹ Ọ̀nà Kakanfò, inú mi dùn, ara mi yá pé mo tún wà náà tẹ́ tún pè síbí lẹ́nu. Gbogbo àwa tó jẹ́ ọmọ Yorùbá, ẹ gbọ́ bí àwọn ọba wa tó wá láti bẹ̀rẹ̀ tó ti sọ̀rọ̀, òjò ni wá. Ní 2019 tí mo wá bí, mo sọ fún wa yìí pé gbogbo àtà ìṣe ọ́fíìsì tàbí kí òkú ó jẹ́ àgbọ̀dọ̀ dalẹ̀ ara wa. Ọ̀dàlẹ̀ pọ̀ láàrin wa o. Eléyìí tá a ṣe lẹ́ẹ̀ni, wọ́n ti post ẹ̀ sí social media. Pé báyìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò wí tó against the government.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ á dáa. Orílẹ̀-èdè gbọ́dọ̀ rà èyí tí mo wí lẹ́ni àárí bẹ́ẹ̀ ẹ̀fì ẹlẹ̀. Adé Ọ̀nà Kakanfò, àwa dúpẹ́ ètò ọba sí irú ẹ̀ àti àwọn tó tẹ̀lé lẹ́yìn tí làwọn Yorùbá fi pàdé. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé kí ló fà á, àwọn ẹ̀ṣẹ̀ kan àní àgbọ̀ lọ́tọ̀. Tèmi yé mi ni, tí ẹ náà yé mi. Tèmi yé mi, títí ẹ náà yé mi. Ọjọ́ náà rẹ̀ bí àná ni. Ọ̀rọ̀ òsílẹ̀ ni. Báyìí tiẹ̀ tún wà, ọ̀rọ̀ òtún sí. Yóò ṣe gbé gbogbo wa ẹ ká fẹ́ràn aṣẹ ọkàn. Àwọn ọmọ ìyá wa láti bẹ̀rẹ̀ wáyé. Tí kan bá kọ̀, ẹ jẹ́ ká tún lọ bá wọn bẹ̀. Ṣèbá ọmọ tó dùn wá bí gbogbo wọn wà lórí ìjókòó báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jọ́ mọ́ ọmọ nínú àwọn táwa bí. Wọ́n á rọ gbogbo wa lọ́tùn lósì. Ohun tá à ń ṣe lénìí kò ní kú báyìí. Ẹni bá gbèrò pé kó kú, tó bá rí àárọ̀ kò ní rí ọ̀sán. Tó bá rí ọ̀sán kò ní rí alẹ́. Kábíyèsí gbọ́dọ̀ ṣe é. Ṣùgbọ́n ní tí mo wí rẹ̀ nìkan. Orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀.
Ọlọ́run kò sì jẹ́ àlùwà gbogbo ọba wa, ọba Badagry, Ọlọ́run kó fún un lẹ́mìí gígùn, kó fún un lálàáfíà, kó fún un ní ìbàlẹ̀ ọkàn. Ààrẹ wa, Ọ̀nà Kakanfò, Ọlọ́run ọba ọláàánú kó pèsè àsìkí, kó pèsè ìbàlẹ̀ ọkàn fún un, nínú ẹbí, nínú ará, nínú ọ̀rẹ́. Ìlú Badagry yóò tùbà, yóò tàṣẹ. Ajé yóò wọlé, Olókun ó ṣe dáadáa nínú rẹ̀. Ajé ó tọ̀lé kọ́ni kálukú wá délé rẹ̀ o. Ọlọ́run bá wọ ọmọ, wọ́n bá wọ ẹbí, wọ́n bá wọ ará, yóò bá wọ àwọn ọ̀rẹ́. Àgbèrè ọ̀tá ni o. Ọ̀tá ò lè kápá wa o. Pẹ̀lú ògo t'Olúwa, Olókun ó máa ràn wá lọ́wọ́ o. Àwọn alálẹ̀ ó máa ràn wá lọ́wọ́. Odùduwà ó máa ràn wá lọ́wọ́. Ọ̀rànmíyàn yóò máa ràn wá lọ́wọ́ o. Gbogbo èrè adé adé á ṣeré o. Èrè owó, èrè ọmọ, èrè àlàáfíà, èrè ẹ̀mí gígùn. Ẹni tó wá láti ìlú òkèèrè, pẹ̀lú ògo t'Olúwa, ayọ̀ náà bá délé o. Ìdùnnú náà bá délé o. Ògo ní ó jẹ́ tiwọn o. A dúpẹ́. Àwọn òṣìṣẹ́ ìjọba, ọkọ̀ ọba àdá ọba ò ní kán wọn lẹ́sẹ̀ o. Pẹ̀lú ògo t'Olúwa, ayọ̀ ní ó jẹ́ fẹ́ni kálukú. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun.
Dẹ̀wẹ́nà Aholu Menotoyi the First, OFR LLD, Doctor of Letters, JP, the Akran of Badagry Kingdom. Awe, awe, awe. Bàbá ní kí n jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo wa wípé oore ọdọọdún ní Ìbà Gani Adams tí ó ṣe ayẹyẹ ní Àgbádárìgì. Kò sí ìgbà tí wọ́n bọ Olókun Ọlọ́sà tí a ò ní rí ohun mèremère. Pẹ̀lú ògo Ọlọ́run, ọdún yìí ò ní dópin. A máa máa ṣe ọdún yìí nítorí àwọn àgbà wípé aṣọdúnmọ́dún ló máa ń ṣàwọ̀ ṣọdúnmọ́dún. Tí òkè bá wà tó lókun wà, Ìbà Gani Adams á máa rí wọn bá o. Wọ́n ní ọmọ ò ju ọmọ lọ. Èmi máa ń jẹ́ kó mọ̀ pé ọmọ ju ọmọ lọ. Tí ọmọ ò bá ju ọmọ lọ nílẹ̀ káàárọ̀ òjíire, irú Ìbà Gani Adams ó ṣòro, ó dẹ̀ ṣọ̀wọ́n. Ọlọ́run á lọ́rọ̀ ẹ̀mí yín fún wa. Gbogbo àwọn ọba tó wá láti Àjàṣẹ́, wọ́n ti sọ̀rọ̀, ìkànnì wa níwájú Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, èèyàn ni. Lẹ́yìn èèyàn, ẹranko ni. So gbogbo wa tí Ọlọ́run ti dá, ó ti dá wa ní àwòrán ara ẹ̀. Ìfẹ́ ni àkójá òfin.
Ìfẹ́ yẹn ni ká jẹ́ kó pọ̀ láàrin wa. Tí a bá rí àwọn ládéládé, ká mọ̀ pé a ti rí wọn ní ẹ̀yọ̀ kan. Tá a bá rí àwọn olóyè lóyè, a mọ̀ pé ara kan náà ni wá, nítorí Ọlọ́run wa ọ̀kan ṣoṣo ni. So mo dúpẹ́ lọ gbogbo wa tó wá lónìí o. A máa délé láyọ̀, àdélébáre o, a kò ya ibi o. Àjọṣepọ̀ wa lórí ayẹyẹ báyìí, ẹ kò ní dópin lójijì. Gbogbo nǹkan mèremère tó dẹ̀ ń bọ̀ wá sí Badagry, ó máa ṣojú èmi àti ẹ̀yin, ó máa ṣojú Ìbà Gani Adams, ó máa ṣojú Ìbà Gani Adams. Ó ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.